Bó bá ṣe jẹ́.
Àwọn afọbajẹ yan Rasheed Ládọjà sípò Olùbàdàn ilẹ̀ Ìbàdàn. Ní báyìí, àwọn ìgbìmọ̀ afọbajẹ ìlú Ìbàdàn, ìyẹn Olùbàdàn Council, ti yan Ọba Rasheed Ládọjà gẹ́gẹ́ bíi Olùbàdàn tuntun fún ilẹ̀ Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ìyànsípò ọ̀hún wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún yìí, lẹ́yìn táwọn ìgbìmọ̀ afọbajẹ ìlú náà parí ìpàdé pàtàkì kan tó wáyé láàrin wọn láàfin Olùbàdàn tó wà lókè Àrèmọ níjọba ìbílẹ̀ Ìbàdàn North nípínlẹ̀ Ọ̀yọ́. Aláròye gbọ́ pé wámúwámú báyìí lẹ́sẹ̀ àwọn afọbajẹ ìlú Ìbàdàn, ìyẹn Olùbàdàn Council, pé síbi ìpàdé pàtàkì ọ̀hún, èyí tí Balógun Olùbàdàn Ìbàdàn, Ọba Tajudeen Ajíbọ́lá, darí ẹ̀. Níbẹ̀ ni gbogbo wọn pátá ti fohùn ṣọ̀kan tí wọ́n sì kéde pé Ọba Rasheed Ládọjà lóye ọ̀hún kàn. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lọ báyìí pé a ti ṣèpàdé pàtàkì láàrin ara wa, Ọba Rasheed Ládọjà lóye Olùbàdàn tìlú Ìbàdàn tó sí báyìí. A máa fi orúkọ Ládọjà ṣọwọ́ sí Gómìnà Ṣèyí Mákindè láti fòǹtẹ̀ lù ú, kó sì dá ọjọ́ ayẹyẹ ìgbadé sọ́nà fáwọn aráàlú. Lọ́jọ́ náà ló máa gbé ọ̀pá àṣẹ ọba lé e lọ́wọ́ kó bàa lè máa bá iṣẹ́ rẹ̀ lọ gẹ́gẹ́ bíi Olùbàdàn tìlú Ìbàdàn tuntun. Ọba Tajudeen Ajíbọ́lá ní bí gbogbo nǹkan bá lọ bó ṣe yẹ kó lọ, ọ̀sẹ̀ yìí ni wọ́n máa ṣètò ìsìnkú olóògbé ọba Olùbàdàn tó wájà, ìyẹn Ọba Ọlákùlẹ́hìn Owólabí. Ṣá o, wọ́n ní bí wọ́n bá sìnkú ọba náà lọ́sẹ̀ yìí, á jẹ́ pé ayẹyẹ ìgbadé Ọba Rasheed Ládọjà kò ní lè wáyé lọ́sẹ̀ yìí nìyẹn. Ṣùgbọ́n ó dájú pé kí oṣù kẹjọ yìí tóó parí, ìjọba máa gbé adé fún Ọba Rasheed Ládọjà gẹ́gẹ́ bí Olùbàdàn tuntun níṣojú ogunlọ́gọ̀ àwọn aráàlú Ìbàdàn.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.